Ìpèsè ohun ìlera àti ṣíṣe àyẹ̀wò fún àwọn tó ní ìtọ̀ ṣúgà, ìfúnpá gíga àti àìsàn ibà òun ni ó wáyé láti lè mú kí àwọn olùgbé agbègbè ọ̀hún jàǹfààní, èyí tí wọ́n sì sọ pé ó jẹ́ ètò tó dára. Nígbà tí ó ń sọ ìdí tí iléeṣẹ́ ológun Ọ̀wọ́ 35 ti Alámàlà fi ṣètò ìlera ọ̀fẹ́ ọ̀hún, Ọ̀gágun Mohammed Tajudeen Aminu sọ pé ètò náà jẹ́ láti nawọ́ ìfẹ́ sí àwọn agbègbè tó gba iléeṣẹ́ ológun lálejò kí àjọṣepọ̀ tó dánmọ́nrán lè wà láàárín wọn. Oníjàyè ti Ìjàyè Tuntun, Ọba Nafiu Adéyẹmi Ọ̀túnbàdé ṣàpèjúwe ìgbésẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí ó gba ẹ̀mí ọ̀pọ̀ àwọn ènìyàn agbègbè rẹ̀ là. Àwọn tó jàǹfààní ètò náà wá dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ológun fún ètò ọ̀hún.
Ológun, iṣẹ́ tó ń ṣe ń sìn àti pé iṣẹ́ ọmọlúwàbí ló ń ṣe. Lẹ́yìn kékeré lè yẹ tí wọ́n wo junction randa yẹn náà, ọ̀nà ló bá tún ṣe wàá pa lẹ́yìn pé wọ́n tún fún wa lóògùn àmàgbòògùn bí iṣẹ́ tó ń ṣe fantastic o.
Mo dúpẹ́ torí pọ́n fún mi ní kínní. Mo really appreciate nǹkan tó ṣe fún wa, torí wọn ò fẹ́ kẹ́fọn jẹ wá náà lọ ṣe fún wa. Mo really appreciate wọn.
Dúpẹ́ lọ́wọ́ wọn pámọ́dọ́ tán fún wa, ètò ẹ̀fọn kó lè má jẹ́ wá, ibi tán ti mú kókò ní tán bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ikọ̀ ológun ṣèlérí láti máa tẹ̀síwájú ní ṣíṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn àgbègbè tó gbà wọ́n lálejò nígbà gbogbo. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.